Sẹ́rọ lórí burúkú ọmọ tẹ́ ń wò yìí, Son of Okuku lórúkọ rẹ̀ ń jẹ́. Olórí burúkú ayé àti ọ̀run lẹ̀ ń wò yìí. Ó pa ọ̀rẹ́ rẹ̀ tán, ó lu eléyìí tí ó lò tán bẹ̀, ó sì lọ dump yòókù sínú sálángà. Ọ̀rẹ́ rẹ̀ náà lẹ̀ ń wò yìí lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ yẹn, Friday Liberty. Ó pa tán, ó lu eléyìí tí ó lò ń bẹ̀ tán, ó sì lọ dà yòókù sínú sálángà. Ah! Ìyókù ọ̀rẹ́ rẹ̀ náà lẹ́rí tán kó sínú nylon tán, ẹ̀rí tán gbé bọ̀ yẹn. Ah! A ṣe wá burú báyìí. Ẹ wọ, ẹ bá mi share fídíò yẹn dáadáa, ẹ jẹ́ kí n fún yín ní update yẹn. Bọ́sẹ̀rí kí n tó lọ sínú tó ṣẹlẹ̀, ẹ jẹ́ àjọ kọ́kọ́ wo fídíò.
See where they for kill my guy. Hey! Omo! Human being bad oh, human being wicked. Slaughter my guy like chicken.
Ah! A ṣe wá burú báyìí. Son of Okuku lẹ́ ń wò yìí, olórí burúkú ọmọ tẹ́ ń wò yìí, babaláwo ní ṣe tiẹ̀, ìyẹn ní Delta State. Bọ́ ọ̀rẹ́ rẹ̀ lẹ́ ń wò lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ìyẹn Liberty Friday. Close, very close friend yẹn ló jẹ́. Wọ́n close gan débi pé ọ̀pọ̀lọpọ̀ òde tá a máa ń rí, tá gbogbo àwọn òde activities tá a ń rí lórí péjì Liberty, à ń padà ń rí bọ̀bọ̀ olórí burúkú tẹ̀ ń wò lókè yìí náà tó jẹ́ Son of Okuku, à ń padà ń rí lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Ìyẹn mi pé ọ̀rẹ́ kò rí kò sùn ni. Bá mi share fídíò yìí dáadáa o. Ẹ ọ̀rẹ́ mi ni, ọ̀rẹ́ mi ni, wò ó ti kú tán, so that ọ̀pọ̀lọpọ̀ máa lè learn. So on 30th of September, ọmọ òsì wá pé Liberty, ó pe ọ̀rẹ́ rẹ̀ pé, "Ah, hello ọ̀rẹ́, mo mà ní iṣẹ́ yahoo kan lọ́wọ́." Ìyẹn mi pé Liberty yahoo ló ń ṣe tiẹ̀, bọ̀ ọ̀rẹ́ rẹ̀ yìí, babaláwo ló ń ṣe. Ọ̀rọ̀ yẹn ti ń yé yín báyìí. So but Liberty ti máa ń wá sọ́dọ̀ Son of Okuku pé kó bóun wá iṣẹ́ yahoo kan, ẹ ti understand, pé kó bóun wá iṣẹ́ yahoo. Bọ̀ bó ṣe ń try láti wá gbogbo àwọn iṣẹ́ yẹn, ó dà yẹn pé iṣẹ́ yẹn ò fi bẹ́ẹ̀ gbéra dáadáa. Ó wá pè lọ́jọ́ yẹn pé, "À, ọ̀rẹ́, òun ti ní iṣẹ́ tó wà ńlẹ̀ báyìí. Ah no, mọ́kàn ni tó bá fi lè lò lọ́wọ́ kan báyìí, ó pick ni, wàá ní owó burúkú burúkú, kódà wọ́n máa máa sanwó pàṣípàṣẹ." Bọ́ èèwọ̀ rẹ̀ ni pé má sọ fún yàn kankan o tó fi dọ́dọ̀ òun. Tó bá ti sọ fún anybody, iṣẹ́ yẹn máa gbéra dáadáa. Ah, ṣe rí táwọn ọlọ́pàá bá fẹ́ ṣiṣẹ́, ah, kudos to Nigerian police, especially Delta State. Ṣe rí lọ́jọ́ yẹn, girlfriend Liberty wà lọ́dọ̀ ẹ̀, ẹ ti understand, lọ́jọ́ tí wèrè yìí, Son of Okuku, tó pè é, tó ní pé kò gbọdọ̀ sọ fún anybody. Bọ́ Liberty ò padà wá já girlfriend rẹ̀ tán lọ́jọ́ yẹn. Bó náà ṣe gbọ́ pé, à bọ̀ má sọ fún anybody o, ó ní, "Baby, mò ń bọ̀." Ó bá ta lé ọ̀kadà, ó bá bọ́ọ̀dọ̀ ọ̀kadà, wò wá gbé mi lọ GoCom tó ń ṣe bí tá a máa pẹ́ GoCom ní. Tá a bá ti débẹ̀ báyìí, òun fẹ́ pick iṣẹ́ kan, òun dẹ̀ ń padà bọ̀. So ọ̀kadà bá gbé Liberty pa, ó di ilé Son of Okuku. Ńgbà tó dé ilé Son of Okuku, àlọ́ la rí, anybody ò rábọ̀. Girlfriend náà wò ó, ńgbà tó dúró dúró dúró, ńgbà tí yẹn máa da di lálẹ́, ìyẹn lọ lé wọn pé, ah, ó possible kò jẹ́ pé ó sọ pé òun bọ̀ láìpẹ́ ni, kó dẹ̀ jẹ́ pé kinní yẹn padà pẹ́. Ó ti yé yín. So jọ́ kìíní, jọ́ kejì, jọ́ kẹta, jọ́ kẹrin, jọ́ karùn-ún, jọ́ kẹfà, ó dọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2, wọ́n rí Liberty. Àwọn parent ẹ̀ náà wọ́n bá fọ́n síta, ibo ni ọmọ àwọn gbà lọ, kinní kan igbá wo. Wọ́n ṣàbẹ̀rẹ̀ sí ní stress lọ́tún lọ́sì. Bọ́sẹ̀ kejì ṣe wá kọjá díẹ̀, àwọn family Liberty wọ́n wá rí kọ́, "Hello, àwọn ti kidnap ọmọ yín o, ẹ sì bá wọn wá ẹ bóyá 5 million àbí èlò náà tiẹ̀ pé ẹ bá wọn wá 5 million wá o, tán bá mọ̀ pé àwọn fẹ́ gba ọmọ wọn láàyè." Àwọn family bá bẹ̀rẹ̀ sí ní sáré kiri pé, ah, níbo làwọn ó ti rí 5 million? Wọ́n sá bẹ̀rẹ̀ sí ní negotiate kìíní yẹn títí títí dórí 500,000. Àwọn eléyìí sọ pé kán send ẹ̀. Ẹ mọ̀ pé Son of Okuku àtàwọn family ẹ̀, ẹ mọ̀ gbọ́, ẹ farabalẹ̀ o, màá ṣàlàyé bí gbogbo kìíní yẹn ṣe jẹ́ fún yín o, bọ́ ẹ make sure kẹ́ ẹ má bá mi share fídíò yẹn dáadáa. So àtàwọn family rẹ̀ àṣẹnájọ kúkú kìíní yẹn, ìyẹn Son of Okuku, ìyá ẹ̀ àtẹ̀gbọ́n rẹ̀ eléyìí tí tó jẹ́ elder brother fún Son of Okuku, àwọn náà jọ kúkú kìíní yẹn, àwọn náà jọ pa Liberty. So wọ́n wá pe family Liberty pé, "Hello, ẹ bá wọn send owó báyìí o." Nígbà tí táwọn family Liberty náà sọ̀rọ̀, wọ́n sọ pé, "Okay, kò sí problem, ẹ̀ mọ́ tó ṣẹlẹ̀, ẹ bá wa gbé fóònù fún Liberty, ẹ jẹ́ ká bá ọmọ wa sọ̀rọ̀. Tá a bá ti bá ọmọ wa sọ̀rọ̀, a kò ní àyà ni a lọ wá." Àwọn eléyìí bá drop call, à ń pè padà, àwọn eléyìí ò pick call mọ́. Àwọn family Liberty ń pè padà, àwọn eléyìí ò pick call mọ́. Fine, kí làwọn fẹ́ ṣe báyìí? Àwọn èèyàn bá gba police station lọ, àwọn nǹkan báyìí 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 pé àwọn o. Wọ́n sì send account number sí wọn, wọ́n sọ pé iye báyìí làwọn fẹ́ gbà. But àwọn tí ń try láti ṣàlàyé fún wọn pé kán tiẹ̀ bá jẹ́ káwọn gbóhùn ọmọ àwọn, táwọn bá ti gbóhùn ọmọ àwọn, kékeré ni towó, owó kéré tá a bá sọ̀rọ̀ nípa ẹ̀mí, ẹ ti understand. So but phone number tí wọ́n fi pe àwọn lélẹ̀ and account number tán send sí wọn rèé. Nígbà tó rí eléyìí ó burú, tó rí eléyìí ó burú, orí Son of Okuku, nígbà tó rí ẹ ó burú, kò hide number. In fact, ó tún send account number sí wọn. Ibẹ̀ làwọn ọlọ́pàá ti wá bẹ̀rẹ̀ investigation wọn pé kò sí problem, account yìí náà ni ẹ kọ́kọ́ mú wá ná, à ń phone number tó tún fi pè yín, ẹ kọ́kọ́ mú wá. Sórí ìwọ sáré ya mi fóònù ẹ, mo fẹ́ sáré pè, àánú ẹ ò ṣe mí. Ẹ tó bá jẹ́ pé àwọn people yìí, tó bá yẹ pé gba fóònù ẹnìkan tán, ya fóònù ẹnìkan tán, kàn fi sáré make call yẹn lọ́jọ́ yẹn, bọ́n ṣe track ẹni tó ní fóònù nu. So ẹ má jẹ́ kí n fọ̀rọ̀ yẹn gùn. Àwọn ọlọ́pàá sá bẹ̀rẹ̀ investigation wọn, wọ́n bẹ̀rẹ̀ bá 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 bá. Ńgbà tí ó di on 23rd of this month, on 23rd of October tá a wáyé, wọ́n wá track phone number yẹn, wọ́n track ẹ̀ dé inú ilé Son of Okuku olóṣì tẹ̀ ń wò yìí. Wọ́n track àtàkà number o àti phone number o, wọ́n padà wá track ẹ̀ wọnú ilé Son of Okuku. So àwọn ọlọ́pàá bá bọ̀ bá rí bẹ̀, "Alpha, o lọ sẹ́ni wíyẹ, kí ló ṣẹlẹ̀? Ọ̀rẹ́ rẹ̀ ń kọ́ ẹ̀ àti ẹ̀wà mọ̀pọ̀dọ̀ ẹ̀ gangan ló tiẹ̀ wá wà." Ó tiẹ̀ kọ́kọ́ fẹ́ mọ́ parọ́, ó tiẹ̀ kọ́kọ́ fẹ́ mọ́ parọ́. Ẹ̀ ah, òun ò rí okìní kan ní ibo àkàrà ti tú epo, ó jẹ́ jẹ́wọ́ báyìí. Ọwọ́ sá tẹ̀ níbi tọ́wọ́ àwọn ọlọ́pàá ti tẹ̀ dáadáa. Ẹ̀ ó bá bẹ̀rẹ̀ sí ní ká bòròbòrò, ó ní lóòótọ́ lóòótọ́ òun ló ń pa. Ibo ni yòókù wà? Ibo ni body ẹ̀ wà?
Ó ní kó má parọ́ fún wọn, òun ti gé, òun ti lò ó bọ̀, òun tó ń lò ó fún kò ń ṣe gbogbo ara ẹ̀ ló ń lò, ìyókù tó ń dẹ́ lò kù, òun ti jù sínú septic tank, ìyẹn nínú sálángá lé Son of Òkùnkùn. Àwọn ọlọ́pàá bá ya débẹ̀ ńgbà tán rí, kò ń ṣe ọ̀rẹ́ rẹ̀ nìkan ló pa síbẹ̀. Ha, inú èèyàn máa jìn. Ẹ wù, ẹ bá mi share fídíò yìí dáadáa sí ó dáa, tọpọlọpọ máa lè kẹ́kọ̀ọ́ ń bẹ́ o. Ẹ ti understand? Ńgbà tán dénú septic tank tó lọ da ìyókù body ara ọ̀rẹ́ rẹ̀ sí, kò ń ṣe ọ̀rẹ́ rẹ̀ nìkan náà bá ń bẹ̀. Number one, ọlọ́kadà tó charter, ẹ rántí, sáré gbé mi lọ sọ́dọ̀ ọ̀rẹ́ mi, gocom náà la máa lọ. Ó ní kó dúró de òun níwájú táǹgbà tán wọlé sínú compound àwọn people yẹn. Ó ní kó dúró de òun níwájú ta. Ìyẹn ń dúró de òun, expect pé ẹni tó ń gbé wá ó ń bọ̀. Ó wọnú ilé, àtẹ̀yìn làwọn eléyìí ti jáde sí, ìyẹn ẹ̀gbọ́n Son of Òkùnkùn, àtẹ̀yìn ló ti jáde sí, ló ti là ní nǹkan lórí látòrí ọ̀kadà. So ibi tó ti là ní nǹkan lórí ló ti wọ́ yẹn wọlé. Wọ́n dẹ̀ ti ń sa yẹn ilé nínú ilé. Son of Òkùnkùn ti ń dú eléyìí lọ́wọ́ nínú ilé, ó ti ń sa yẹn. So ọlọ́kadà tó ń dúró de òun ti gbẹ ẹ̀yìn ìkùlé, ó ti gbẹ̀yìn kù because ìyẹn ti gbé ọ̀kadà wọnú compound. Wọ́n ti sí gate fún pé kó ní sùúrù de òun, kó fi gba nǹkan nínú ilé ló ń pè é. Ó ti ń yé yín báyẹn. So ńgbà tán fọ́gi mélèé lórí, wọ́n wọ wọlé pẹ̀lú ẹni tó gbé wá, wọ́n sáyàn gbogbo wọn. Ńgbà tán lu eléyìí tán lò tán bẹ́ẹ̀, ó lọ dà yòókù sínú septic. Wo, bá mi share fídíò yìí dáadáa sí. Tó bá fẹ́ máa lọ anywhere, number one, kọ́kọ́ máa make sure pé òun wà, òun jẹ́ káwọn èèyàn kankan ó mọ nípa ibi tó ń lọ. Ẹ mọ sọ fún anybody o, mọ ṣe kí sáà lè sọ pé tí àwẹ̀ yìí náà wá kiri, sáà lè sọ pé lórí ni, because ẹni títà sọ tó sọ pé kó wá gba nǹkan lọ́wọ́ òun, we can see him as a close friend to this man, to this Liberty. Ẹ bá mi share fídíò yẹn dáadáa. Báyé ṣe wá le tó báyìí, kí ló ṣẹlẹ̀? Ẹ rí nígbà táwọn ọlọ́pàá gan bi léèrè pé, ah, ṣé ìyá ẹ mọ̀ ni? Ìyẹn family ìyẹn nígbà tí táwọn ẹ mọ̀ pé bàbá àti ìyá Liberty wọ́n tẹ̀lé àwọn ọlọ́pàá nígbà tó ń lọ. Ẹ ti understand? Ṣé ẹ mọ̀ ni? Ọ̀rẹ́ ọmọ àwọn náà ni, ọ̀rẹ́ ọmọ yín bò. Kí ló ṣẹlẹ̀? Kí lọ̀rẹ́ ẹ ṣe fún ọ tó fi pa ẹ? Àwọn òun láwọn èèyàn kan tó béèrè fún ẹran ajé, tó ń fẹ́ ṣiṣẹ́ kan fún ẹ bọ̀ tí tó jẹ́ pé nílùú ẹran ajíyọ̀, tó dẹ̀ jẹ́ pé iṣẹ́ yẹn sì jẹ́ iṣẹ́ tó pọ̀, kò ń sẹ́nìkan, kò ń sẹ́yìn méjì, àwọn yahoo. So ó wá lo ọ̀rẹ́, ó pa ọ̀rẹ́ torí pé ó fẹ́ ṣiṣẹ́ fáwọn yahoo kan, ó fẹ́ lo ẹran ajíyọ̀ fáwọn yahoo kan, ó wá pa ọ̀rẹ́ láti lo ẹran tiẹ̀ láti lò fún àwọn others. As in, jẹ́ kó make sense sí wa. Wọ́n ní till now tá a sì ń sọ̀rọ̀ yìí, kò tí ì fún ẹ ní any tangible reason or nǹkan tí ọ̀rẹ́ rẹ̀ ṣe fún tó fi jẹ́ pé òun ló deserve láti lò, tó yẹ pé òun ló deserve láti kú. Torí pé kíni? Torí pé ọ̀rẹ́ rẹ̀ yẹn náà ń ṣe yahoo, òun náà dẹ̀ tí wọ́n á mọ̀ bí léèrè ṣe yahoo kó tó di pé ó di time yẹn. Àwọn mob àdúgbò gbọ́, àwọn yẹn ya wọnú ilé yẹn, wọ́n burn ibẹ̀ yẹn ní dúró gbé níbo, wọ́n burn ibẹ̀ yẹn down, wọ́n bẹ̀rẹ̀ sí wọ́n sá destroy everywhere gbogbo ńgbà, especially ńgbà tó dénú sálángà yẹn. Kò ń sí òkú bọ̀bọ̀ yẹn, bọ̀bọ̀ tẹ̀ ń wo Liberty, kò ń sí òkú ẹ̀ nìkan àti òkú ọlọ́kadà tó ṣátà lọ síbẹ̀, kò ń sí òkú ẹ̀ nìkan ganan tún bá ń bẹ̀. In fact, wọ́n sọ pé àwọn bá àwọn orí kan, àwọn egungun òkú kan kan tó yẹ pé àwọn èèyàn ti lo deck, as in àwọn èèyàn ti pẹ́ ń bẹ̀.
Make dem put fire for that house where dem for kill that bobo.
You must ask before you do. Liberty.
Ugba we blindfold we ma. We kemenya ole.
Ẹ ti understand? Níjẹta náà discover rẹ o, níjẹta on 23, on 23rd of October níjẹta 2025 tá a wà yìí náà ṣẹ̀ṣẹ̀ wá rí láti bí oṣù kan tó ti ń wà. Àwọn ọlọ́pàá ṣiṣẹ́ yẹn. Ṣe rí táwọn ọlọ́pàá wa bá fẹ́ ṣiṣẹ́, they will work. Tó bá fẹ́ ṣe iṣẹ́, wọ́n máa ṣe iṣẹ́ yẹn dójú àmì tẹ́yìn gan mọ̀ mọ̀ pé no, àwọn eléyìí ṣiṣẹ́. Àwọn mob, kí n má fọ̀rọ̀ yẹn gùn, wọ́n sá dáná sun gbogbo everywhere. Wọ́n dáná sun lé bọ̀bọ̀ yẹn, wọ́n dáná sun every anything dáná sun ebu. Ẹ ti understand? So àwọn ọlọ́pàá wá kó àwọn bọ̀bọ̀ yẹn, ìyá Son of Okuku àtẹ̀gbọ́n ẹ̀. So ó dàbí pé kan escape lára family wọn, ìkan escape lára family wọn nígbà tán dáná sun ilé yẹn lọ́wọ́, ìkan escape lára family yẹn. Ha, ẹ wo, ẹ ní bọ́ sọ́wọ́. Ẹ wo, ẹ bá mi share fídíò yẹn dáadáa. Ní bọ́ sọ́wọ́ o, gbogbo yín ẹ ní bọ́ sọ́wọ́. Sẹ́rí gbogbo ẹ̀yin tẹ́ ń share fídíò mi, gbogbo ẹ̀yin tẹ́ ń follow mi, ẹ ní bọ́ sọ́wọ́ tọmọtọmọ, ẹ ní bọ́ sọ́wọ́ tara tẹbí tara yín, ẹ ní kó sọ́wọ́ àwọn ìka yẹn. Ìka burúkú lọmọ tẹ́ ń wò yìí, ìka burúkú ni. Tó bá tiẹ̀ jẹ́ pé lè ṣe yahoo, so deserve láti kú. Ṣé ó dis as in inú wọn ti wá burú báyìí? Àwọn ọlọ́pàá sá ti kó gbogbo wọn, wọ́n ti kó gbogbo wọn, wọ́n ti wà ní police station. Wọ́n ti transfer case yẹn lọ sí Asaba láti Delta State. Àwọn olórí burúkú family, àwọn olórí burúkú family, àti ìyá àti bàbá àtẹ̀gbọ́n àtàbúrò àtàbúrò àbúrò, ẹ wá gbà sí apààyàn láàyè. Ẹ wá sọ pé ẹ wá fi babaláwo bojú, ẹ wá jókòó síbì kan, ẹ wá kọ, ẹ ti rí signpost wọn, ẹ wá kọ kinní kan mìíràn, ah, spiritual healing, spiritual healing. Ẹ ní bọ́m̀bẹ̀, olórí burúkú ara yẹn, ẹ ní bọ́m̀bẹ̀. Ẹ wọ́n sì pa ọmọ ẹni ẹlẹ́ni, ẹ tiẹ̀ wá ọlọ́kadà àti tó jẹ́ pé òun ò tiẹ̀ mọ́wọ́ kò mẹ́sẹ̀. So àwọn ọlọ́pàá sọ pé àwọn máa feed wa back bí gbogbo kìnìyẹn bá ṣe ń lọ, because wọ́n máa charge wọn sí court ní ọjọ́ Monday. Ẹ ti understand? Èní ní Friday, ọ̀la ní Sunday, èní ní, ok, èní ní Saturday, Ọ̀la ní Sunday, ọ̀túnla Monday, ọjọ́ Friday ló ṣẹlẹ̀. So ọjọ́ Monday wọ́n sọ pé wọ́n máa transfer case wọn lọ sí court. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yẹn dáadáa. Ojú òní ti gbogbo yín. Ẹ̀yin tẹ́ bá fẹ́ rí fídíò yẹn, ẹ lè wọlé sí YouTube channel mi. Màá dọ́gbọ́n create something like mini stuff láti and Telegram mi ó wà ń bẹ̀. Telegram mi, ẹ lọ check ẹ, King Ọláyẹn Media TV, màá drop ẹ síbẹ̀. Thank you very much.